Òòṣà bàbá, ibi báyìí ni ẹ wá bá sí. Àti ẹ̀rí yín ní ibi ewé lẹ́nìí àti ibi táwọn ẹyẹ wà. Ah, ó lágbára o.
Ẹ̀yà wa, ẹ tún ti wá wa débí.
Ah.
Ọ̀gá o. Ẹ wo time ni, a wà ní tó 12 lálẹ́. Ṣé àwọn ewé gan ò ní sùn? Ṣé ẹ mọ̀ pé àwọn ewé òun, àwọn náà lẹ́mìí ni wọ́n, àwọn náà lásìkò tó ń jí, àwọn náà lásìkò tó ń sùn. Exactly báwa bó ṣe rí fáwa èèyàn náà ló ṣe rí fún wọn. Torí bẹ́ẹ̀ la ṣe ní ká tún rọra jókòó báyìí, ká máa wòye ayé, ká wo ilé tí Elédùà ó ṣe, á sì mọ̀ pé rere Elédùà ó ṣe.
Àti ẹ̀dúrẹ́ kàkà yín mọ́ bí lẹ́nìí. Ẹ bàbá wa, ṣé ẹ ti gbọ́ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ báyìí? Happy Ìṣẹ̀ṣe Day o. Ìṣẹ̀ṣe á gbè wá, á gbélé Yorùbá.
Àṣẹ ń tèdùmàrè, àwíṣẹ àfọ̀gbóhùn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tẹ béèrè lọ́wọ́ mi, inú mi dùn gan. Ṣé rí bínú bá ṣe rí lóbì ṣe mọ́ yàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí, ẹ wò ọ̀rọ̀ ìkànsẹ̀ṣe, gbogbo nǹkan tán ṣe, báwọn oníṣẹ̀ṣe wọ́n ṣe jó tán yọ̀ tán kẹ́ àwọn onílẹ̀. Ah! Òun lèmi gan wò lórí ayélujára lọ́wọ́. Ṣé rí pé bínú bá ṣe rí lóbì ṣe mọ́ yàn.
Ṣé pé ẹ̀yin náà rẹ́ sí?
Ó mọ̀ iye àwọn oníṣẹ̀ṣe lé ní o.
Gidi gan ni o.
Ah, inú mi dùn. Ṣé wá rí nǹkan tó dùn mọ́ mi nínú ni pé ṣé rí gbogbo ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ah, ẹ jọ wá lójú, ẹ jọ àwọn oníṣẹ̀ṣe lójú o. Ẹ jẹ́wọ́ pọ́ mọ ọkọ ní. Bẹ́ẹ̀ ni, ṣé rí gbogbo ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá tẹ́ ẹ sọ pé lọ́la o, holiday ni fún ṣẹ̀ṣe. Inú wa dùn o, inú àwọn tó nílẹ̀ gan dùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí lórí Facebook, lórí ayélujára, ẹ rí bí wọ́n ṣe celebrate ìṣẹ̀ṣe ni.
Gidi gan ni o.
Tọmọ kékeré tàgbàlagbà. Ìṣẹ̀ṣe ó dìde.
Ìṣẹ̀ṣe dùn.
Ìṣẹ̀ṣe ó dìde, ìṣẹ̀ṣe ò lè kú nítorí pé ìṣẹ̀ṣe ń gangan òun ni tiwa, wọ́n ní tiwa ń tiwa.
Tèkísà ń ta Bẹ́ẹ̀ ni bàbá wa.
Àkísà ń ta àtàn. A sọ pé ẹni tó bá ń ṣe ẹ̀sìn mùsùlùmí kó mọ́ ṣẹ̀sìn mùsùlùmí ẹ̀. Àlẹ́ni tó bá ń ṣe ẹ̀sìn Christianity kó mọ́ ṣe Christianity ẹ̀. Ṣùgbọ́n kán wá sọ fún wa wípé ká mọ́ ṣe ìṣẹ̀ṣe òun, ìṣẹ̀ṣe tó jẹ́ pé ohun àbáláyé tiwa. Kò sí ìlú tí ò ní nǹkan àbáláyé o, ìyá wa.
Kò sí o, kò sí o.
Kò sí ìlú tí ò lórísun ibi tó ti sàn wá bí omi àmú.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tó wá jẹ́ àgbàgbé orísun wa.
Ah,
Lẹ́ni ìyá wa, inú mi dùn.
Ah, ayọ̀ mi.
Ẹ tún wá mọ nǹkan tó dùn mọ́ mi nínú ni gómìnà ìlú Ọ̀ṣun.
Bẹ́ẹ̀.
Ṣe pé gbogbo awuyewuye tá ń gbọ́ ẹ nílùú wo pẹ́pẹ́ sí o, wọn ò gbọ́dọ̀ gbégún o, wọn ò gbọ́dọ̀ ṣe kinní kan àti eléyìí tó ń pè ní mufti. Ṣé mufti wọ́n pè ní mufti ìlú Ìwó?
Mọ́fítì ẹlẹ́kẹ̀gbẹ́ǹgbè.
Wọ́n pè ní mufti ìlú Ìwó.
Mọ́fítì ìlú Ìwó.
Ìyẹn náà sọ ẹ gbọ́dọ̀ gbégún, ẹ mọ́ sòsà. Ṣé ẹ mọ̀ pé àwọn gómìnà yìí wọ́n lọ́pọlọ ni? Wọ́n mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ń sọrú nǹkan ẹ dàlúrú. Ẹ fẹ́ dàlúrú nù nígbà tí ẹlẹ́sìn mẹ́ta ló wà ń lù. Ẹ wá fẹ́ yọ ẹ̀sìn kan, ẹ fẹ́ yọ sí kọ́nà.
Níbo ló ti ń ṣe?
Ẹ̀sìn tẹ̀sìn fẹ́ yọ sí kọ́nà ẹ̀, ẹ̀sìn tó nílé kò lè rí bẹ́ẹ̀.
Níbo ló ti fẹ́ rí bẹ́ẹ̀?
Nígbà tí mo gbọ́ pé gómìnà tuntun ìlú Ọ̀ṣun Tó pàṣẹ pé no, ẹ sọdún, ẹ sọdún, òun gan fọwọ́ sí.
Ìlú Ọ̀ṣun. Bẹ́ẹ̀ bá rí bí mo ṣe ń jó.
Kán ṣẹ̀ṣẹ̀ ṣe nílùú Ìwó. Ṣé wá rí àwọn gómìnà tí ò tí fọwọ́ sí un, ìyá wa? Ṣé rí àwọn gómìnà tí ò tí fọwọ́ sí, àwọn gan fọwọ́ sí? Kí ni mo sọ? Ṣé rí ọdún ṣẹ̀ṣẹ̀ lọ́dún ilé ìtasẹ̀ lọ́dún yìí? Ẹ gbàgbé. Ṣé rí àwọn ìletò tá àti ìṣe tá àráyè ṣe lọ́dún yìí? Irú bí àwọn ìlú Ìlọrin nǹkan nǹkan, àlọ́ ó pẹ̀tù sí wọn nú. Àwọn onílẹ̀ gan pẹ̀tù sí wọn nú. Á sọ eléyìí tó ń bọ̀ lọ́dún tó ń bọ̀, á ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni. Nítorí pé ìṣẹ̀ṣe ìṣe wàhálà.
Àbí?
Nígbà tó jẹ́ pé àwọn tó bá ń sọdún mùsùlùmí, àwọn náà sọdún tiwọn, ìyá wa, wọ́n sọdún tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Àwa yìí oníṣẹ̀ṣe àtàwọn Christian, á bá wọn jó, á bá wọn yọ̀. Báwọn Christian náà bá sì ṣe tiwọn, á bá wọn jó, á bá wọn yọ̀. Bẹ́ẹ̀ sì náà làwọn mùsùlùmí. Kí la wá ń wọ́rí ara wa fún, tá ń dààmú ara wa? Ṣe wá ráwọn tínú sì ń bí, ṣe tínú wọn sì ń bí pé ah, ẹ má wá sọ́dọ̀ wa, ẹ má jẹ́ ká sì ṣẹ̀ṣe o. Lọ́dún tó ń bọ̀ ẹ gbàlejò ní wọ́rọ́wọ́ ni ò tí ì ṣe wà, kì í ṣe wàhálà. Á kàn ìyá wa, kí ló wà ká gbé àwọn onílẹ̀, ká gbé wọn ga? Ṣèbí à ń gbé Muhammed, à ń gbé ga ní gbogbo ìgbàléyà.
Bẹ́ẹ̀ ni.
Tá kírun, tá pẹran, tá wọṣọ ọdún.
Bẹ́ẹ̀ ni.
Tó bá sì dìgbà Kérésìmesì, kí la ṣe?
À ń gbé Jésù.
À gbé Jésù ga, à padìyẹ, tá máa sọ ọdún. Kí ló wá máa dé tó tẹ́ wàá sọ pé ẹ pẹ́pẹ́ sí o, ẹ ìṣẹ̀ṣe o, ká ibi ní ká ti ṣe o, ibi ní ká má ti ṣe o? Kò dáa kọ́ rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á mọ̀ ṣe káàkiri. Ṣe rí tọdún yìí, ṣe rí kó fẹ́ ó mú àríyànjiyàn wá. Mo ó yé mi, ó yé mi fáwọn ọmọ Ìlọrin, àwọn ará ìlú Ìlọrin.
Bàbá wa.
Látìgbà tí Ìlọrin ti jẹ́ Ìlọrin lóòótọ́, tá a bá ní káwò tán ti pin tó sọ pé Ìlọrin o, wọn ò tí ì wá Ṣerú ìṣẹ̀ṣe òun, ó wá ó sọ́ọ̀kì àwọn aráàlú lọ ní pé, "Ah, ẹsẹ̀ àwọn ẹfẹ́ wá ṣe ọ̀dẹ́ mọ̀jọ̀ já iláyà kí wọ́n ń pààyàn."
Ẹ má yóò sọ́ọ̀kì.
Wọ́n kàn Ẹdún náà, wọ́n kàn sọdún ni, wọ́n gbá wọn nílẹ̀, wọ́n gbé wọn ga, wọ́n sọdún Elédùmarè. Kí gbogbo wa jọ ṣe mọ̀ pé lọ́dún tó ń bọ̀, àwọn alálẹ̀ àti kó sí gbogbo wa nínú.
Dandan nìyún.
Alágan kò sí àwọn tó ń bá ń bínú nílùú Ìlọrin, yóò kó sí wọn nínú lọ́dún tó ń bọ̀. Gbogbo àwọn aráàlú Ìlọrin àti gbogbo àwọn ọmọ Yorùbá lájọ ṣe ọdún ìṣẹ̀ṣe tó ń bọ̀. Bẹ́ẹ̀ ni, ṣé wá ní gbogbo àwọn gómìnà tí ò tí ì fọwọ́ sí, ẹ̀yin náà fọwọ́ sí o, nítorí wípé a gbọ́dọ̀ darí apá kan sí ká tún máa ká fapá kan lẹ̀, kò dáa o.
Ìyẹn yìí ò ṣe.
Ìyẹn ìyún ni ó fa wàhálà, a sì fẹ́ wàhálà. Òun náà la ṣe sọ wípé inú wa dùn sí gbogbo tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá tán ṣe.
Tán ṣe.
Ẹ brọ́dà wa Mufti, ṣe ti wá rí ẹ jẹ́ ilé ayé sùúrù ni o, ẹ jẹ́ á ní sùúrù, ẹ má jà jà fọlọ́. Ẹ wọn ní lè ṣe ṣẹṣẹ, wọn ní lè ṣe kíní kan sí ẹ̀rọ pé gbogbo èèyàn ní ó sùn ní ó kọrí síbì kan náà ni.
Ó sú wa.
Àwọn kan wà tí wọn ní fẹ́ kí onílé ò ní fẹ́ kí ilé wọn ní fẹ́ kí ìlú dàrú. Àwọn àgbààgbà, gbogbo àwọn gómìnà wọn mọ̀ tọ̀. Nígbà tí gómìnà Ọ̀ṣun tó wá pàṣẹ pé pẹ́pẹ́ sí o, wọ́n gbọ́dọ̀ ṣe o, ẹ̀yin ò sí ní ọ̀gá Mufti, ẹ̀yin ò ní sọ pé kọ́mọ̀ ṣe kúrò ṣèbá lágbára ní bẹ́ẹ̀ ṣe mọ́ ń fọ́n, bẹ́ẹ̀ ṣe mọ́ ń fọ́n, ẹ̀yin ò sọ pé ah, eégún tán gbé kọ́mọ̀ gbé eégún o. Àtúrọ̀bà ìlú Ìwó náà, lọ́ba ìlú Ìwó náà bá jáde yẹn, Abdulrasheed, àwọn náà sọ pé pẹ́pẹ́ sí o, àwọn èèyàn lè gbé eégún kinní kan kinní kan, ṣùgbọ́n gbogbo ìgbà kan ẹ sọ pé ẹ tiẹ̀ ti kó jẹ náà, kò sí wàhálà, àfẹ́ wàhálà, ẹ jẹ́ kí ṣẹ̀ṣe, ẹ jẹ́ ó mọ̀ lọ, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ ni o.
Nìyún.
Kí ni mo sọ? Ẹ jẹ́ kó ní kálukú kó ṣe kí ni, kó ṣe tiẹ̀, so that kò ní sí wàhálà.
Ẹ̀sìn ò fàjà.
Ẹ̀sìn ò fàjà o.
Ah, ẹ̀sìn ò fàjà.
Ẹ̀sìn ò fàjà. Sórí brọ́dà mi Mufti, gbájúmọ́ ọ̀rọ̀ ìsìláàmù rẹ̀. Tá a bá ní nǹkan tó yẹ ká gbájúmọ́ nílùú Nàìjíríà bá ṣe wà, kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tó ń ṣe wá gan lábẹ́ aṣọ nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá Àwọn ọmọ ebi ń pa wọn, kò sówó, kò sí nǹkan kan, gbogbo nǹkan ti gbówó lérí.
Ó kọjá báwọn.
Sọ̀rọ̀ ẹ̀sìn ló wá já gbé lórí ni. Ẹ̀já ronú, ẹ̀já ronú. Àwọn tó bá fẹ́ sọdún ṣẹ̀ṣe, ẹjẹ́ sọdún wọn. Ẹni tó bá fẹ́ ṣe ọdún Christian, ẹjẹ́ sọdún rẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe ọdún mùsùlùmí, ẹ jẹ́ kó kálukú sọdún rẹ̀. Gbogbo ẹnájì tá ń pariwo, tá ń jáde, tá ń ṣe ẹ má ṣe ṣẹ̀ṣẹ̀ ń bí ẹ ṣẹ̀ṣẹ̀ ń bí, tá a bá lu ẹnájì yẹn, tá a fi sọ fáwọn ìjọba wa, ibi ni ẹ bá wa tún ṣe, ibi ni ẹ bá wa kọ́ hospital sí, àwọn eléyìí à ń jẹ wọ́n, ká máa fo irú ariwo yẹn, ká máa pa fáwọn ìjọba wa, wọ́n tún nǹkan ṣe.
Wọ́n tún nǹkan ṣe.
Elédùmarè ó ṣàánú wa o. Ẹ jẹ́ kífẹ̀ẹ́, ẹ jẹ́ kó jọba o. Mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe káàkiri gbogbo àgbálá ayé, mo kí wa, ó yẹ wá lẹ́ni o, ó yẹ wá lójú ayé, ó tún yẹ wá lójú lórí amóhùnmáwòrán, ó tún yẹ wá lórí Facebook káàkiri ayélujára. Ó yẹ oníṣẹ̀ṣe o, bí ó ṣe máa yẹ wá nìyẹn, àní tẹ́ o, lágbára ṣẹ̀dá.
Àwíṣẹ.
Àfọ̀gbọ́.
Ẹ ṣé gidi gan bàbá wa, ẹ ṣé, ẹ kú gbogbo ohun látòrò.
Kò sí wàhálà.
Olódùmarè ò ní jẹ́ kẹ́ rí ń gbé sọnù bí òkè ń ṣe bí ọmọ. Ẹ nǹkan tó wá ṣẹlẹ̀ ní pé kó tó di pé a lọ, àwọn fáǹsì yín, wọ́n máa ń kó yín jẹ gan bí Indomie gan ni o. Kódà inú wọn máa ń dùn lọ́pọ̀lọpọ̀ tó máa ń ṣàdúrà fún yín pé ìdí òótọ́ lẹ máa ń dúró sí. So kí ni nǹkan tẹ́ ẹ ní fáwọn? Ẹ bá wa kí àwọn fún àwọn aráalé, àwọn fáǹsì yín, ẹ bá wa kí wọn.
Ẹ ṣé gan ìyá wa. Sẹ́rí, àwọn fáǹsì wa náà mọ̀ pé a kó wọn jẹ, aláìkí wọn. Wọ́n mọ̀ wípé àfi wọ́n ṣeré, àwọn làwà, àwa ni wọ́n. Bí ò sá wọn kò sá wa. Àwọn ní èjìká tá a fi rìn, àwọn náà ń gbé wa. A kó oúnjẹ, aláìkí yín, a kó oúnjẹ bíi macaroni, aláìkí yín, aláìn bíi pepper soup.
Ẹ ṣé.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe máa ń bá wa sí àwọn ètò wa, tẹ́ńtẹ́ like ń tẹ́ńtẹ́ love, inú wa ń dùn.
Ẹ bá wa sí
Ẹ má jẹ́ ó dópin báwọn. Ẹ tún bá wa bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bọ̀ láti ilẹ̀, ẹ tún bá wa ṣe, ẹ ṣe kí ó yá, ẹ̀yin tèmi, ẹ̀yin tòṣà, ẹ̀yin tòṣà ńlá, ó yẹ ẹ bá mi ṣe kinní yẹn, ẹ ṣe fótò, ẹ gbé tìrabàyè, ẹ jẹ́ ó fò, ẹ ṣe gan wọ́n lọ.
Wọ́n máa ń ṣe Ẹ ṣé bàbá wa.
Ìṣẹ̀ṣe á gbè wá.
Ẹ ṣé.